Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Very much. Ladies and gentlemen, please a round of applause for all these wonderful upcoming artists. Very soon, you will not be able to afford.
Dédé tí wọ́n tán kọ̀ọ̀rẹ́ dìde.
Délé wò.
Délé ọmọ sí. Ó tètè tó tán tì ní ẹ wò. Ẹ má bànújẹ́ jù, ẹ má bànújẹ́ tó lọ́run jájú kan mi nǹkan ayọ̀ ni.
Okay.
Nǹkan bànújẹ́ ni wọ́n ní pé déyé ọmọ jíìp wọ́n ní kó dáná tún ipò jàyè.
Wọ́n fẹ́ lọ sí kí ni? Délé kò lè délé wò. Yé! Wọ́n gbé ọ́. Ẹgbẹ́ wọn.
Ẹ Bàtáyọ̀, Bàtáyọ̀, ẹ̀yin dà, wọ́n gbọ́ ní. Ẹ pẹ̀lẹ́, tẹ́nàtì, ẹ pẹ̀lẹ́, ó jàre, ẹ ǹlẹ́, tí ò sí.
Mo wo ọwọ́ mi, wọ́n ní kí n máa ṣe báyìí, àtẹsẹ̀ mi kéèké máa ṣe báyìí.
Ẹ fẹ́ ní sóòkì nù, tí ẹ bá fẹ́ ní sóòkì lọ́mọ sí báyìí lọ́mọ sí wọ́n wà ní kọ́mọ.
Aláàjì oúnjẹ láti láwa.
My God, it's a lie. Damn! Oh my God! How are you? You look so damn! You're a bad girl. That's what we kidding.
Oh, Alakada Reloaded.
Oh, damn! My mom, I said, oh my God! I want to take a picture with you. Yes, right now.
Yeah.
Okay. Oh, damn! Word. Leave him down. Leave him down. Damn, you so shit. Damn.
That's my one
Damn.
Thank you.
Oh, mommy. I have your number. Can I have your number?
I won't give up my number, but you can send me a DM on Instagram.
Instagram, right?
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out.
And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.